Mo kí ẹni tó bá wo ètò mi báyìí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ẹ̀gẹ̀, ìkí ìyẹ́, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rọ̀ àbọ̀yè àbọ̀ ṣíṣe fún wa. Ẹ rí àkọlé ètò mi kò ní pọ̀. Mo ní ta ni Ọlọ́run kò gbèjà Ọlọ́run Olódùmarè o, torí mo ti rí tó ti ń sọ oríṣiríṣi. Mo kàn wo àwọn show kan, àwọn program kan táwọn àfáà, àwọn pásítọ̀ tó ń ṣe ní orí ta ni Ọlọ́run. Wọ́n ló ń jà fọlọ́run. Àwa ò ń jà fọlọ́run nínú ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ò ń jà fọlọ́run. Ìṣẹ̀ṣe ò kì í jà fọlọ́run. Islam àti ẹ̀sìn ẹ̀yin lẹ̀ ń jà fọlọ́run. Ẹ̀yin ló wà nínú Islam yìí pé kẹ́ máa jà fún Àláwù. Ẹ̀ jà fọlọ́run o, Àláwù lẹ̀ ń jà fún. Bàbá mi àbọ̀ràbọ̀yè, Àláwù lẹ̀ ń jà fún, ẹ̀ jà fún Olódùmarè, torí wọn ò ń jà fún Olódùmarè. Olódùmarè táwọn bàbá wa sọ ọba àìrí náà pé Olódùmarè ọba àìrí, kò sẹ́ni tó rí. Ṣó ti yé yín nísìnyí? So number two, ẹ wá fẹ́ yí ẹ ó ń jà fọlọ́run, kò jà fọlọ́run, ó ń correct yín ni pé ẹ má fi ìṣẹ̀ṣe ta yín mọ́, torí tẹ́ ẹ bá ìsọ̀sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ẹ lè polongo ẹ̀sìn yín. Ànábì mọ́mọ́ yín ó sọ fún yín pé bóyá làkúndì làkúndì kólúkálukú ṣe tiẹ̀, ṣùgbọ́n ẹ tẹ̀lé ọ̀rọ̀ tí ànábì yín sọ. Tẹ́ ẹ báyìí tí bú oníṣẹ̀ṣe, kẹ́ ẹ bú àwọn bàbá ńlá wa, ẹ lè láéláé ta ọjà. Ìṣẹ̀ṣe yìí dẹ̀ lẹ jí tẹ́ fi ń promote Islam, torí number one, aláwù yín tẹ́ lọ nickname lólódùmarè. Aláwù yín tẹ́ bá délẹ̀ Saudi lẹ́ni, tẹ́ bá pe aláwù yín lólódùmarè, tí wọn ò bá ní bẹ́ orí yín ní Kaaba, torí pé àwọn Saudi wọ́n ti mọ̀ pé, wọ́n mọ̀ pé àwọn Ifá, táwọn Saudi bá lọ kàwé Ifá tí wọ́n sọ pé Ifá ń tilé Olódùmarè bọ̀ wá sí kọ̀lé ayé, tẹ́ wá sọ pé aláwù yẹn ló wá di Olódùmarè, àwọn Saudi ẹ tó bẹ́ẹ̀ nílẹ̀ Mẹ́kà. So number one, aláwù yín kì í ṣe Olódùmarè tiwa. Aláwù yín òkúta ni aláwù. Ṣé àwọn kẹ́ sọ pé àwa ń sìn wọ́n nígi ọ̀pẹ làwa ń bọ, yẹ́ sábọ́gì bọ̀pẹ̀ ni wá, ṣùgbọ́n ẹ̀yin ń bọ òkúta. Òkúta ni Allah, òkúta òun ni Allah, òkúta ni Allah. Bóyá àgbà tí Allah ń lọ, Allah wá dòkúta. Ẹ jẹ́ kó máa lo brain fún wa. Ṣe bí tí bó ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ wa náà ni wọ́n á léèyàn kan wá, ó lọ, ó digi, wọ́n lọ ń bọ́. Ìgbà tí Allah náà ń lọ, aláwù yí ìgbà tó wá ń padà ló wá dòkúta. Òkúta tó wá dà yẹn, àwọn ìran ẹ̀ wá ń bọ òkúta yẹn. So òkúta yẹn ló wá represent aláwù ní gbogbo lóde ayé. So aláwù yín òkúta ni aláwù yín. So aláwù yín ò kì í ṣe Olódùmarè, kò dẹ̀ kì í ṣe Ọlọ́run. Ẹ lọ wórúkọ míì fún aláwù. Àlùjọ́nà ò kì í ṣọ̀run, because ọ̀run nílé àwọn ọ̀run mọ̀lẹ̀. Tẹ́ bá ti ń pe ọ̀run mọ̀lẹ̀, tí ń sọ pé ọ̀run tó mọ̀lẹ̀, ọ̀run tó mọ̀lẹ̀, ọ̀run tó mọ̀lẹ̀, irinwó ọ̀run tó mọ̀lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé aláwù àtàwọn ọ̀run mọ̀lẹ̀ ṣán jìjọ ń gbé? Ṣé mi kan àlà tọ́lá aláwù àtàwọn ọ̀run mọ̀lẹ̀ wọn jọ aláwù hate wọn, wọn jọ kán ọjọ́ lẹ̀pọ̀, wọn jọ kò lábò. Báwo ni aláwù ṣe máa jẹ́ ọ̀dọ̀run? Aláwù ṣó ń gbé níbi táwọn ọ̀run mọ̀lẹ̀ ń gbé ni? Ẹ ṣé aláwù ń gbé níbi táwọn ọ̀run mọ̀lẹ̀ ń gbé? Ọlọ́run làwọn ọ̀run mọ̀lẹ̀ náà. Yes, Ọlọ́run àwọn ọlọ́nibẹ̀ ilé wọn ni náà. Yeah, ìlú mi ń sìn kì í ṣe gbogbo ala nílùú ni. Wọ́n máa pe Olódùmarè ní ọba àjàníwàrún, Ọlọ́run wọn ni. Àwọn náà tún jẹ́ they are small lord, they are Ọlọ́run kékeré ni wọ́n ní ọ̀run tó jẹ́ lé wọn bẹ̀. Ṣe bí ibẹ̀ náà pélé wọn, ìwà ọ̀run náà pélé wọn. Ṣé Àlùkùránì pé ilé àwọn Lárúbáwá ní ìwà ọ̀run? Aláwù kò lè jẹ́ Ọlọ́run. Ọlọ́run ò nítumọ̀ lédè Lárúbáwá. Aláwù kò accept èdè Ifá, ẹ̀dẹ̀ ń pè lórúkọ Ifá.
Are you really trying to tell me you think he might have something to do with the disappearance?
Aláwù kò accept èdè Ifá, right? Ẹ̀dẹ̀ ń pè lórúkọ Ifá.
Home last night when she was here in town
Aláwù ò accept èdè Ifá, Aláwù kórìíra Ifá, ẹ̀dẹ̀ ń pè ní orúkọ tí Ifá invent, because Ọlọ́run orúkọ Ifá ni. Ẹ tún fi èdè Ifá praise ẹ̀.
the house because he had to take care of Ruth.
Lẹ́yìn tẹ́ bá ka Lárúbáwá yín tán, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá fi èdè Ifá, ẹ wá máa fi praise Aláwù. Èdè Aláwù ẹ wá yí sédè Ifá, ẹ wá ń redefine Aláwù as onífá.
To Clem. Nothing else to go on.
Torí èdè tó fi ń kí Ifá ní gbogbo àgbáyé, òun náà lè lọ fi ń kí Aláwù.
All right, Ben, all right.
Dẹ oríkì tí àwọn ẹlẹ́bọ tí wọ́n kírètì fún Ọlọ́run títí wọn, òun lẹ lọ ń fún Aláwù. Ṣé scammer kọ́ nìyí? Ẹ wá orúkọ mi fún Allah, ẹ wá orúkọ mi fún Aláwù. Tẹ bá ti ń sọ ìtàn yín, ẹ máa sọ lórí Aláwù, ẹ má dárúkọ Ọlọ́run Olódùmarè mọ́ o, because onífá lọ́lọ́run tàwa, ẹlẹ́bọ ni. Òun ló initiate ẹbọ, òun ló initiate Ifá. Ilé Olódùmarè òun ni Ifá ti rọ̀ wá sí òde ayé. So yes, Allah ò kì í ṣe Olódùmarè tiwa. Allah ò kì í ṣe Ọlọ́run táwọn bàbá wa ń sọ. Tí Allah bá claim orúkọ yẹn, Ọlọ́run àjèjì òun ni Allah, fake Ọlọ́run ni Allah. Gbogbo nǹkan tó bá ti lọ original ló máa ní fake. So counterfeit Ọlọ́run òun ni Allah. So ẹ̀yin Muslim tẹ́ ń jàjà, tẹ́ ń sọ pé ta ni Ọlọ́run, kò gbèjà Ọlọ́run, torí àárọ̀ Ọlọ́run, àwa òun jà fọlọ́run.
Town a little while.
Àwọn baba ńlá wa ló ní kẹ́ má bà lórúkọ jẹ́ mọ́, pé ẹ má bà àwọn baba ńlá wa lórúkọ jẹ́ mọ́, torí iṣẹ́ rere tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ má bà wọn lórúkọ jẹ́ mọ́.
No, I know I ain't.
Mi ò tí ì ráyè. Wọ́n làwọn bàbá wa ṣe, wọ́n náà ṣe, wọ́n ṣe ata.
Back what?
Mi ò ráyè yẹn lálẹ́, torí mo fẹ́ ṣe ṣóò lẹ́ni. Mo sùn lọ, mo ṣe ta jíǹsì, òun ni mo ṣe jí pé ibi tẹ́tí ẹ̀ sọ nípa ta ni Ọlọ́run yìí, ta ni Ọlọ́run tó sọ, kò sọ pé Ọlọ́run ò exist.
Open the door so we can come in and talk to you for a minute. Your child.
Mo ń báyọ̀ kan sọ̀rọ̀, ẹ máa bá àwọn Muslim yìí o. So mo ṣe ń bá ẹnìyẹn sọ̀rọ̀, ó wá ní àǹtí, mo dẹ̀ lè ṣe kí n máa wo program yìí o, ẹ̀ta tí mo ra ti pẹ́ ni.
I'm sorry, but if you don't open that door, I'm going to.
Àǹtí, nǹkan tí wọ́n á sọ wà òkè, nǹkan kan ẹ̀bẹ̀ tó nǹkan fẹ́ wá bẹ̀ mí ni pé kí n má gbàgbé Ọlọ́run.
You know I don't want to hurt anybody.
Ẹ̀bẹ̀ báwo ni kí n má gbàgbé ìjọ? Mo ní program wo ni mo ṣe tí mi ì sọ̀rọ̀ Ọlọ́run? Mi ì lè ṣe kí n má dárúkọ Olódùmarè. Mi ò gba báìbù gbọ́, mi lè ṣe kí n má sọ̀rọ̀. Mo sọ pé mi ò wá Ọlọ́run mi mọ́ nínú báìbù, mi dẹ̀ wá mọ́nu Quran, torí Ifá lolódùmarè fi báwọn bàbá tèmi sọ̀rọ̀. Ṣé 256 odù yẹn kó waste?
Well, what are we going to do?
Odù 256, ibẹ̀ ni Ọlọ́run tèmi wà.
Talk him out of there.
Inú odù 256 ni Ọlọ́run ti tèmi, torí inú 256 odù yẹn làwọn baba ńlá tèmi ti rí Ọlọ́run titi wọn. Wọn ò rí Ọlọ́run titi wọn nínú àyà, wọn ò dẹ̀ rí nínú Tóra. Mo ní so tí má dẹ̀ sọ pé mi ìgbà pé Allah ló dá mi, àwọn baba ńlá mi ò sọ pé Allah ló dá wọn. Ẹni tí ò dẹ̀ dá àwọn ancestor mi kò lè dá mi, torí inú àwọn baba ńlá mi ni mo ti wá, jíìnì wọn ni mo ní. So àwọn baba ńlá mi wọn ò pe Allah kankan rí. Olódùmarè náà ń pè. Olódù tó ní odù, ẹni tó ní odù, tó bá fẹ́ kí wọ́n á ní ọba tó ní ohun gbogbo lódù lódù. Ẹ jọ̀ọ́, ṣé Allah ní nǹkankan lódù? Ṣé Allah ní odù? That's the question tí máa ń bèrè lọ́wọ́ ẹ̀yin Muslim nìyẹn. Ṣé Allah ní odù? Another irọ́ tó tún máa ń pa, ẹ máa wò ó, tó bá ń sọ, tó bá ti ń ṣe wáàsí wọn, irọ́ wọn, tó bá ti wá sọ pé àkíní Ọlọ́run ọba kíní kan kíní kan, wá wá ní Allah, wọ́n suppress orúkọ Olódùmarè. Ẹ wá ń scam àwa, ẹ fẹ́ ká wá di ẹrú Lárúbáwá forever, ká wá di ẹrú Lárúbáwá. Àṣẹ Èdùmàrè, ẹ ṣe ká di ẹrú Lárúbáwá to the rest of our life. Ká má ẹ fẹ́ fi Aláwù, ẹ fẹ́ fi pa orúkọ Olódùmarè rẹ́ nínú tradition wa, kò ṣe ń parẹ́. So ẹ lọ wá orúkọ fún Allah yín. Kò fàjà, ẹ̀sìn ò fàjà. Àwa ti ń sọ pé àwa ò bá yín jà. Nǹkan táwa sọ fún yín ni pé kẹ́ ẹ lọ wá orúkọ fún Allah, ẹ lọ wá orúkọ fún Allah. Bẹ́ẹ̀ ni, Allah ò kì í ṣe Olódùmarè. Allah gan ò yàtọ̀ sáwọn Ọ̀rúnmìlà. Gbogbo irọ́ tó ń pa káàkiri. Allah tó jẹ́ pé oral tradition sọ pé ìgbà tá Allah máa sọ̀kalẹ̀, pórí Mount Sinai ló sọ̀kalẹ̀ sí. Olódùmarè mo lólódùmarè sọ̀kalẹ̀ sórí àpáta. Allah àti Mósè wọ́n jọ gbé lórí àpáta for 40 days. Ọlọ́run Olódùmarè wá sọ̀kalẹ̀, wá bá Mósè sọ̀rọ̀. Nínú tradition wa, èèyàn tó bí nínú obìnrin kò lè fi ojú rí Olódùmarè.
Was it Mark's child, too?
Nínú tradition wa, èèyàn tó bí nínú obìnrin kò lè fi ojú rí Olódùmarè. Bàbá mi mà ní mi rí kíní ìka o.
Ẹ má bínú báyìí torí mi ò wá pé mo wọ̀gò Ọ̀rúnmìlà ọ̀run,
His dream.
mi ò rí kà. Ẹ jọ̀ọ́ má bínú, mo ní ẹ má bínú. Àfi tó bá yẹ pé mo ká mo lo glasses nísìn bá rí kà. Nínú tradition wa, àwọn èèyàn tó ń bí nínú obìnrin kò lè bọ́ Olódùmarè, débi pé Mósè wà lórí, ó wà ní 40 days lórí àpáta pẹ̀lú Allah. Allah gan ò níṣẹ́. Ẹni tó bá níṣẹ́, tó jẹ́ Ọlọ́run tó dáyé àtọ̀run, tó bá níṣẹ́, á kúrò, á fìtẹ́ ẹ̀ sílẹ̀, àwa jókòó ti Mósè sórí àpáta. Ibi tẹ́ máa ti mọ̀ pé Allah ò kì í ṣe Ọlọ́run, òrìṣà ni Allah.
Mark blamed himself.
Ó gbà tí Mósè fọ́, tí Mósè désàlẹ̀, torí pé wọ́n ti mọ ère gold, golden calf, bí wọ́n ṣe sọ pẹ̀lú irọ́ wọn tó ń pa ni o. So ta ló wà ń bẹ̀? Golden calf tí wọ́n ní Mósè pẹ̀lú gbogbo góòlù tí wọ́n jí. So Árónì, ẹ máa gbọ́ ọ, ẹ wo bí Allah ṣe ṣe o. Allah ò pa Aaron, ló lead wọn. Gbà tó sọ pé Aaron tó yẹ pé òun náà ni kó máa mójútó àwọn èèyàn, àyìn Árónì, òun ló bá wọn mọ golden calf yẹn. Árónì ló bá wọn ṣe golden calf. Allah wá pa gbogbo àwọn tó wà involve, ó fi Aaron sílẹ̀. Tó bá yẹ pé Allah ni the same person ni o. Mósè tún wá padà lọ sórí òkè lẹ́lẹ́kejì, òun àti Allah tún wá jọ wà ń bẹ̀ fún 40 days. Ẹjọ́ ìyẹn ẹni tó dá yé àti ọ̀run yìí kò ní messenger tó lè rán, pé kò lè rányàn. Ọba England gan sìn, King Charles, àwọn ibì kan wà tó yẹ pé ó máa rán entourage ẹ̀ lọ ni pé kó lọ síbẹ̀. Tó bá àwọn ó lójú ibi tó lè gbéra tó lè lọ. Allah ó wá kúrò ní orí òkè Sinai, ó wá jókòó láti ọ̀run, ó wá jókòó ti Mósè sórí òkè. Allah ó fi ìtẹ́ ẹ̀ sílẹ̀ lọ́run, ó wá ń gbé nínú temple Solomon, ó ń gbé nínú Holy of Holy títí dìgbà tán fi wó temple. Tó bá jẹ́ Allah ni o, ni Allah ni Old Testament God o. Allah kúrò lọ́run, ó wá ń gbé nínú temple. Nígbà tó ń gbé Allah sínú àpótí ẹ̀rí, ó máa tẹ̀lé wọn, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń lọ. Ṣé rí ẹ rí? Ṣé rí ẹ rò pé aponú, ẹ rò pé máa ponú gbẹ̀yìn ni? Wọ́n ní ká má béèrè question. Ìgbà táwọn kékeré nìyẹn. Ok, nígbà tí wọ́n wó first temple yẹn, wọ́n wó first temple, ibo ni Allah relocate sí? Lẹ́yìn ìgbà tí Nehemiah wá padà kọ́ temple ẹlẹ́kejì tí Nehemiah wá wá ní láti Persia, tán wá ní wọ́n wá kọ́ temple yẹn. Nígbà tán wá padà kọ́ temple, ṣé Zerubbabel ló kọ́ temple? Ó dà pé Zerubbabel ló kọ́ wá tó. Ìgbà tán wá kọ́ temple yẹn, ibo ni Allah ṣẹ̀ṣẹ̀, ibo ni Allah wà for years nígbà tán ti kọ́kọ́ wó first temple? Ibo ni Allah ń gbé? Nígbà tí wọ́n parí temple, Allah tún wá padà wá sínú temple, Holy of Holy. Nígbà tó wá di 70 AD, àwọn Rome wọ́n wá wó ilé Allah. Wọ́n wó ilé Allah, ibi tí Allah ń gbé ni o, wọ́n wó ilé ẹ̀. So láti ìgbà yẹn, bo ni Allah lọ, bo ló relocate sí? Wọ́n ń tẹ̀yọ̀ kọ́ tẹ̀yọ̀ bàbá kékeré nílé, tẹ̀yọ̀ bùkùmùkù bá dájọ́, ẹ̀yọ̀ bùkùmùkù ló bá. So Allah wá relocate ilé Allah. Báwo ni èèyàn ẹlẹ́ran ara tí Allah dá, báwo ló ṣe máa lè wó ilé Allah? Wọ́n wó temple tí Allah ń gbénú ẹ̀.
That's what you want.
Tó bá yẹ pé Allah ní Yahweh ta kàánú Bible ni o, ni mò ń try láti sọ yìí o. Tó bá jẹ́ pé Allah, mi ò rí kíní ìka o. Àwọn ọmọ, ẹ má bínú sàmì ò rí ka, àwa kì í ṣe nínú ẹ̀sìn ọmọlúwàbí ni ẹ ṣe mí rí ka kíláàsì ní ẹnìkan tó rójú mi. Tó bá jẹ́ pé Allah ni lóòótọ́, tó bá jẹ́ pé Allah ni ó ń gbé nínú temple, gbà àwọn first temple Allah wọn kọ́kọ́ wó, second temple Allah wọn wó. Now ẹ jẹ́ ká máa sọ àwọn àti máa wo nǹkan mi o. Wọ́n ní Pharaoh, Allah fúnra ẹ̀ ló sọ pé òun máa ṣe Pharaoh lọ́kàn lé. Nǹkan tó wà nínú Bible nìyẹn o. Ó lóun á ṣe Pharaoh lọ́kàn lé fún ìparun. Ó kẹgbà tí Allah ṣe Pharaoh lọ́kàn lé fún ìparun, wọ́n ní Nebuchadnezzar, wọ́n nígbà tó gbéraga sí Allah. Tó bá jẹ́ pé Allah ní Yahweh ni mò ń try láti sọ yìí o. Nebuchadnezzar wá wọnú igbó lọ fọ́dún 7. King Herod gbà tó gbéraga sí Allah, wọ́n ní ìdíjẹ́. Ẹjọ́ gbogbo àwọn òyìnbó tó ti di atheist láti bíi 200 years tó tiẹ̀ sọ pé Allah ò exist.
What does it mean?
Àwọn òyìnbó Tó ti di atheist láti bí 200 years, tó sọ pé God Allah tó ní kò exist.
You've done something.
Kí ló dé tí ìdí ò ṣe jẹ àwọn òyìnbó yẹn? Ìyẹn àwọn òyìnbó.
Sorry. Doesn't mean anything.
Kí ló dé láti over 200 years ní atheism ti wà ní Europe? Over 200 years atheism ti wà ní Europe. Àwọn atheist míì dẹ̀ lo 100. Ẹ lọ ka atheist míì pẹ́ láyé gan, wọ́n pẹ́ láyé gidi gan. Kí ló dé tí Allah ò ṣe nǹkan kan fún wọn? Wáyé tí ò ṣe ṣe nǹkan kan fún wọn? Àwọn tó ń ṣọ́ Kaaba míì gan, atheist ni wọ́n ṣe báwọn American soldier ni wọ́n. Kí ló dé tí Allah ò ṣe nǹkan kan, Allah ò ṣe nǹkan kan fún wọn? Ṣé rò pé gbogbo ṣé rò pé ẹ lè máa pa jálọ̀bọ̀ fún wa mọ́ ni? Àwa gan ti ń ronú. Ṣé rò pé wọ́n ní ká má ronú, a lè béèrè question. Tá a bá béèrè question pẹ̀kẹ́, ọ̀run àpáàdì là ń lọ. So àbọ̀tá tí ń béèrè question sìn, ẹ wo time question and answer láwa ayé ẹjọ́. Time question and answer láwa. Yes, time question and answer láwa. Ṣé mọ̀ pé a máa ń sọ kinní kan fún yín pé àwa tá à ń sọ̀rọ̀ kì í ṣe àwọn ọmọ oníṣẹ̀ṣe o. Ṣé mọ̀ pé àwa ọmọ mùsùlùmí àtàwọn ọmọ Christian, àwa là ń sọ̀rọ̀ o. Àwa la lọ ṣe research lórí ẹ̀sìn tá a ní o, tá a dẹ̀ rí pé ẹ̀bùn náà fún wa. Àwa la rí pé purpose ẹ̀sìn àjèjì ni láti gbalẹ̀ yín, láti take over lẹ́yìn, láti control yín, period. Pé kò sí ọ̀run kankan tí wọ́n introduce síwájú pé all their intention ni pé kán bà spirituality yín jẹ́, nǹkan àmúṣagbára yín wá kọ́kọ́ tàn yín jẹ. Wọ́n á sọ fún yín pé tẹ́ bá ti ń lò, ẹ máa lọ sọ́run àpáàdì àbí nǹkan kan báyìí. Wọ́n á sọ, wọ́n á parọ́ fún yín pé Allah fẹ́ dáná sun ayé, Allah fẹ́ dáná sun ayé, ṣùgbọ́n wọ́n ń build ìlú títí wọn. Wọ́n ti sọ Dubai, wọ́n ti sọ di paradise, wọ́n ti sọ Saudi Arabia di paradise. Wọ́n tún Kaaba ṣe. Àwọn ẹlẹ́bọ ló ṣe Kaaba o. Àwọn atheist, àwọn tí ò gba Allah gbọ́, àwọn ló build Kaaba. So wọ́n túbẹ̀ ṣe, wọ́n tún ìlú wọn ṣe, wọ́n make life better lórí owó tí gbogbo wa ń kó lọ sí ìlú wọn. Purpose religion nìyẹn, purpose ẹ̀sìn nìyẹn. So kò sí heaven kankan tí wọ́n ń gbé wa lọ ju pé àwa máa máa lo, àwa máa máa ní illusional hope wípé God kan bọ̀ wá save wa. Instead ká save ara wa, instead ká tún ìlú wa ṣe, a máa máa retí God kan tó ń bọ̀. So àwa fúnra wa la ṣe research, táwa realize pé àṣé gbogbo nǹkan tá à ń ṣe, àṣé kò dáa. Táwa sọ pé ẹ̀yin tó kù, ẹ má bú àwọn bàbá wa mọ́. A force yín pé kẹ́ padà wá síṣẹ̀ṣe, ṣùgbọ́n ẹ máa practice ẹ̀sìn yín bọ́n ṣe gbé wá. Aláwù náà fi gbẹ̀sìn yín wá, wọn ò dẹ̀ foríkì gbé wá, wọn ò foríkì gbé wá. Ẹ má koríkì mọ́, ẹ má kì fá mọ́ nínú ẹ̀, ẹ má lo fá mọ́, ẹ má lo fá mọ́. Ẹ má sọ pé ẹ mọ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ní mọ́ṣáláṣí nínú kínní, ohun ifá ni. So ẹ má lo ohun ifá mọ́, ẹ má fohùn ọ̀pẹ, ẹ má fi yin aláwù mọ́. Ẹ máa fi ohun aláwù gangan, nǹkan tá aláwù like, ẹ máa fi ṣe kẹ máa ṣẹ̀sìn yín. Kò sẹ́ni tó force yín pé kẹ wá ṣẹ̀ṣẹ̀ ṣe. Ẹ jẹ́ ẹ dẹ̀ má bú àwọn bàbá tiwa mọ́, ẹ má bà àwọn bàbá wa lórúkọ jẹ́ mọ́. Àwọn bàbá tiwa ò ń ṣọ̀tá Olódùmarè. They are complete without Olódù. Àwọn bàbá wa, bí Aláwù ṣe ní kingdom títí ẹ̀ tó jẹ́ àwọn Jubril ló wà ń bẹ̀, tánàbí mọ́mọ́ jẹ́ olórí, bẹ́ẹ̀ náà ni Ọbàtálá ṣe jẹ́ àgbà. Ọbàtálá ló lórí nínú ìjọba tolódùmarè títí wa. Òun náà pè lọ́ba àrìṣà. Kí ni wọ́n ń pè Aláwù gan? Wọ́n ní king of God. Ọba àrìṣà nìtúmọ̀ king of God, king of God, ọba àrìṣà. So Aláwù ò dẹ̀ ń ṣe ọba àrìṣà lọ́dọ̀ títí, ó lè jẹ́ ọba àrìṣà nílẹ̀ Lárúbáwá. So Ọbàtálá ni ọba àrìṣà ní ọ̀dọ̀ títí wa. So Olódùmarè ní àwọn cabinet tiẹ̀, ó ní àyè tó fògùn sódà tó fi Ṣàngó sí. Olódùmarè dẹ̀ sì ń recruit àwọn èèyàn, ó ń sọ àwọn èèyàn dòrìṣà, nítorí pé bí ìjọba Olódùmarè ṣe ń fẹ̀ sí lolódùmarè ló ṣe ń sọ àwọn èèyàn dòrìṣà, ló ṣe ń sọ wọ́n dòrìṣà. So ìgbà tí wọ́n gbé Aláwù dé làwọn bàbá wa ò dòrìṣà mọ́. So Olódùmarè time system Olódùmarè yàtọ̀ sí system kínní. Another thing, irọ́ tẹ́ tún máa ń pa ẹlẹ́ẹ̀bọ ànábì mọ́mọ́, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ pa ẹran, ẹ máa ẹ ní sọ pé sáwá lálẹ́ wà sálẹ́lẹ́. Kí lẹ máa ṣe láyé tẹ̀ nípa orúkọ Muhammed sí? Ẹ dẹ̀ lẹ́ẹ̀bọ̀rìṣà.
Bẹ́ẹ̀ ń ṣèwúre, ẹ̀ dárúkọ ànábì mọ́mọ́. Bẹ́ẹ̀ ń pa ẹran, ẹ̀ dárúkọ ànábì mọ́mọ́. Ṣé ẹ̀ kí ń sọ bẹ́ẹ̀?
Seems so nervous.
Ṣé ẹ̀ kí ń sọ bẹ́ẹ̀? Débi pé mo wo fídíò, ẹ tún gbéra, ẹ lọ sí ibojì ọmọ ọmọ ànábì, ẹ lọ ń tọrọ nǹkan bẹ́ẹ̀.
You bring his cradle.
Ṣùgbọ́n táwa bá lọ ṣe síbojì àwọn bàbá títí wa, ta lọ kúnlẹ̀ síwájú bojì àwọn bàbá tiwa, ẹ lórí wa burú. Báwo lórí mi ṣe burú? Tí n bá forí balẹ̀ fóògùn mi, orí mi ò burú. Bàbá mi ni mo forí balẹ̀ fún. Mo lè forí mi balẹ̀ fún Ṣàngó, mo forí mi balẹ̀ fún Ọ̀ṣun, mo forí mi balẹ̀ fún Ọya, mo forí mi balẹ̀ fún Ọbàtálá, mo forí mi balẹ̀ fẹ́ṣù. Bàbá mi ni wọ́n, mi ò lọ forí balẹ̀ fún bàbá oníbàbá. Ẹ̀yin lẹ lọ ń forí balẹ̀ fún nǹkan tẹ́ ẹ̀ mọ̀ rí. Wá tún àwọn sọ̀sọ́kùsọ, àwọn tó ń pè nǹkan tí wọ́n mọ̀ lọ́lọ́run, àwọn tó ń pè nǹkan tí wọ́n mọ̀ lọ́lọ́run. Ṣé ẹ̀yin jọ àwọn ará Saudi? No, ẹ̀yin jọ àwọn ará Saudi. Inú ìwé lẹ ti ka ìtàn Aláwù náà. Inú ìwé lẹ ti kàtàn Aláwù. Oral tradition tiwa, odùfà tiwa, ọpọlọ orí ló wà. So ìgbà tọ́lọ́dùmarè mọ̀ pé ẹ má bá mi show love and like, tọ́lọ́dùmarè mọ̀ pé àwọn Saudi wọ́n ti ń flag show yìí o. Ẹ bá bá mi show love and like, wọ́n flag, wọ́n flag, ẹ wọ́n freeze. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi show love and like, wọ́n flag show mi, àbọ̀ntẹ̀ ti gbé lọ,
You took my baby!
wọ́n freeze. Ìgbà tọ́lọ́dùmarè mọ̀ pé mo máa di ẹrú àwọn Saudi, kí ló lè ṣe dá mi wá sílẹ̀ káàárọ̀ àjíire? So gbogbo iṣẹ́ rere tí Ọ̀rúnmìlà ṣe, tọ́rúnmìlà ti gbayì ní gbogbo ayé, káwa ọmọ wa fọwọ́ ara wa bàjẹ́. Àbẹ̀yìn kẹ́ wá bá wa tún lé bàbá wa ṣe. Àwa tá fẹ́ tún lé bàbá wa ṣe ń sìn, àbẹ̀yìn. Ẹ̀yin lè lọ́ máa tún lé bàbá oníbàbá ṣe. Ifá ní ọmọ àlè ló máa ń fọwọ́ òsì júwèé lé bàbá ẹ̀.
Now give me back boy.
Ifá ó ní ọmọ àlè ló máa ń fọwọ́ òsì júwèé lé bàbá ẹ̀. Bíbélì ní ègbé ni fún ọmọ tó sọ pé kí ni òbí òun wí. Ègbé ó wà nínú ìwé Àìsáyà. Ègbé ni fún ọmọ tó sọ fún òbí ẹ̀ pé kí ni ìwọ wí. Mi ò mọ tinú Kòránì o. So ẹ ti ẹ̀yin gan ti rí pé ìwà tẹ́ ń hù, ègún lẹ ń gbé, ẹ tún ẹ ń gbéra yín gégùn. Tẹ́ bá ti gbéra yín gégùn tán, ẹ lọ máa ṣe àláwákúbá. Ṣé rò pé Ọlọ́run jálábòsí ni? Olódùmarè ò kí ṣalábòsí náà. Ìgbà tẹ́ ní k'Olódùmarè paná Adébọrẹ́, tẹ́yìn ń ṣẹbọ, tẹ́ ń purọ́ mọ́ra yín pé sàárà lẹ́ ń ṣe, ẹ wà mentally okay. Ẹ ń ṣe ẹbọ, ẹ ṣe ìjì ẹbọ sí sàárà. Ṣé sàárà àjèdè wa? Ẹ ń ṣèdè Haúsá, ẹ wá tan àwọn ọmọ kéékèèké jẹ. Ẹ lé ẹ kì í ṣẹbọ ò pé sàárà lẹ́yìn ṣe, sàárà lẹ́ ń ṣe, ẹ ń pàgbò, ẹbọ làwa ń pè léde wa. So tẹ bá ní kọ́lọ́hún paná Adébọrẹ́, ó máa paná ti ẹ̀yin gan ló máa parẹ́, because ẹ̀yin ni ẹ ń ṣe ẹbọ àjèjì. Ṣé ó yẹ yín sìn? Ẹ̀yin lẹ́ ń ṣe ẹbọ àjèjì ní ilẹ̀ káàárọ̀ àjíire. So tẹ bá wá ń bẹ Olódùmarè tó ní tó dá ìṣẹ̀ṣe, tó jẹ́ pé wọ́n ní ìṣẹ̀ṣe ní olórí orò ní ìwà ọ̀run, wọn ò ní ìṣẹ̀ṣe lólórí orò lálùjọ náà o. Wọn ò sọ bẹ́ẹ̀ o. Ìwà ọ̀run náà sọ pé ìṣẹ̀ṣe olórí orò ń bẹ. Tẹ wá ní ẹni tó ní ìṣẹ̀ṣe gangan gan pé kó pa iná nǹkan tó dárẹ́, ẹ mọ̀ pé iná titi yín ló máa kú. So àwọn àdúrà tẹ ń gbà ń gbà yẹn, gbogbo ìwúre tẹ ń ṣe, ẹ òun ló wá, òun ló wake àwa up. Ẹ̀yin ẹ mọ̀ pé ẹ ń ṣe ìwúre tẹ ń ṣe yẹn, ẹ rò pé ìṣẹ̀ṣe lẹ̀ ń gbé ṣépè, bọ̀ ẹ fi ń jí àwọn tó ti sùn. Ẹ máa sọ pé ẹ̀sìn àjèjì ni ìṣẹ̀ṣe, nǹkan táwọn bàbá wa ń ṣe, ẹ ní ẹ̀sìn àjèjì ni. Igbe so k'Olódùmarè kó fa iná ẹ̀sìn, kó fa gbogbo ẹ̀sìn àjèjì tú. No, mo wá sọ fún yín sí tẹ báwọn pé ẹ dára yín lójú, yàrá ká ti jẹ́ kẹ́ ẹ rí aláìsí pé rọlẹ́ ń pa àwa gan ti bọ̀ nígbà wọ́n sọ fún wa pé àjèjì òrìṣà làwọn Ògún. Ẹ ṣe ṣóò tẹ bá bold, ẹ ní gbogbo àjèjì òrìṣà tó wà nílẹ̀ káàárọ̀ àjíire, ipe k'Olódùmarè kó wú wọn tìdítìdí. Tẹ bá wọn pé ẹ bold, eléyìí tẹ kàn fi ṣe rí, tẹ bá ti ṣe èmi gan àgbà Islam. Yes, ẹ sọ pé gbogbo ẹ̀yin tẹ ń jà, tẹ ń wá sórí social media yẹn, nǹkan tẹ máa sọ tó máa convince me, ẹ sọ pé gbogbo àjèjì òrìṣà tó wà ní ilẹ̀ káàárọ̀ àjíire, kì í ṣe nílẹ̀ Lárúbáwá o, tó wà ní ilẹ̀ káàárọ̀ àjíire, wípé kí Olódùmarè Kó fà wọ́n tu gbòǹgbò gbòǹgbò, kó dáná sun wọ́n, kó fà wọ́n tu tìdí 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 tìdí. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tó tẹnu ẹ̀ gbà nínú yín. Pẹ̀lú pé ẹ purọ́ pé Islam làbáláyé ni mò ń try láti sọ yìí o, òun ni ẹ̀sìn ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni, so ìṣẹ̀ṣe ló wá dé tó wá jẹ́ àjèjì. Nǹkan tí mò ń try láti sọ fún yín sí ni pé tẹ́ bá mọ̀ pé lóòótọ́ àjèjì níṣẹ̀ṣe, tó jẹ́ wípé ẹ̀sìn tí ń yẹn nìbílẹ̀, ẹ ṣe ṣó kẹ wá sọ pé k'Olódùmarè wípé ẹ lólódùmarè kórìíra ìṣẹ̀ṣe, ẹ ní kó wá fa gbòǹgbò ẹ̀sìn àjèjì ní ilẹ̀ wa, ẹni kó fà á tu ti gbòǹgbò tí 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 gbòǹgbò. Ẹ sọ bẹ́ẹ̀ tẹ́ bá mọ̀ pé nǹkan tẹ́ ń sọ dá yín lójú. Kò dá yín lójú, so ẹ tó bẹ́ẹ̀ lè ṣe. So àwa ò wá nígbà tá a bẹ̀rẹ̀ program àti Ta ni Ọlọ́run, ìfẹ́ la ń preach. Ẹ má yẹ ká fẹ̀sìn mislead ara wa bọ́ bọ̀. Ẹ sọ́ di ẹ̀yin gan lẹ sọ́ di rògbòdìyàn lénìí, ẹ̀yin lẹ sọ́ di rògbòdìyàn. Ẹ̀yin lẹ sọ́ di rògbòdìyàn. A dẹ̀ blame yín torí ibi tẹ́sì náà ti wá, ilé wọn gan ò settle. Ní ìjẹta, àwọn Júù wọ́n ti lọ wó. Mo fẹ́ ṣe program lálẹ́. Àwọn Júù àtàwọn Christian ń bára wọn jà ní Israel. Ṣé àwọn pé àwọn Júù àti Muslim wọ́n jà, àwọn Júù àtàwọn Christian jọ ń pò ń sìn. Àwọn Júù ń lọ sí grave àwọn Christian tó ti sìn sí Jerusalem, wọ́n lọ ń wó orórì wọn, wọ́n lọ ń wo. Wọ́n wá lọ sí Orthodox Church, ibi tí wọ́n fi ère Jésù sí yẹn, wọ́n ti já ère Jésù bọ́, wọ́n ti kán imú ère Jésù. So wọ́n fẹ́ wó ère Jésù pátápátá, ṣùgbọ́n àwọn Christian yẹn ṣáà try láti rescue ère Jésù. Àwọn Júù ti kán imú ère Jésù. Àwọn Christian Yorùbá wọ́n á kúrò láti Nàìjíríà, wọ́n á lọ kúnlẹ̀ síwájú ère Jésù tí ẹ fẹ́ kó ṣọ́ yín. Ère yẹn tẹ́ gbàgbọ́ pé òun ló máa ṣọ́ yín, tẹ́ gbé sí gbogbo òun ni àwọn kan lọ wó tí ò sí nǹkan kan tó ṣe yẹn. Ẹ wá máa sọ pé àwa ya ère, àwa ya ère fún bàbá tiwa, ẹ̀yin ya ère fún òyìnbó. Nǹkan tí mo try láti sọ ni pé ilé tí ẹ̀sìn ti wá kò sí peace ńbẹ̀. Òun làwa ṣe ń sọ ńgbà yẹn pé ẹ má jẹ́ ká wá sọra wa di ọmọ ìyá Haúsá, torí pé ẹ̀sìn àjèjì, nǹkan tó máa create tó bá yá, ó máa sọ wá di ọ̀tá ara wa. Nínú ìṣẹ̀ṣe, ọmọ ológun afọmọ ọlọ́bàtálá, ọmọ ọlọ́bàtálá afọmọ ọlọ́ya, no peace. Láàrin Muslim gan ẹ̀ lè fẹ́ra yín, láàrin Christian ẹ̀ lè fẹ́ra yín, discrimination wà. Òun la gbé wá o, àti Ta ni Ọlọ́run o táwọn sọ o. Mo tiẹ̀ tún gbọ́ àwọn bàbá àfáà kan sọ pé àwọn oníṣẹ̀ṣe ló sanwó fún Ta ni Ọlọ́run. Ẹni tó bá ti ń gba owó lórí pọ̀, ṣé èèyàn máa ń gba owó pòun fẹ́ tún lè bàbá òun ṣe? Bàbá tó ń sọ̀rọ̀ yẹn, ó ló mo mọ̀ pé ṣe rí àwọn àfáà yẹn, wọ́n sọ pé ẹ ìwé ní Ta ni Ọlọ́run jó, bọ̀tẹ́ bá ń rí the way tán fi ń sọ, ẹ rí pé Quran Ta ni Ọlọ́run jó yẹn ó dùn wọ́n gan. Ta ni Ọlọ́run ò dẹ̀ jó Quran yẹn láti fi ba, ó ti jó Quran yẹn gan tipẹ́, kò fẹ́ gbé síta ni, nítorí pé wọ́n ń sọ pé alukuran kì í jó, alukuran kì í. Ẹ mọ táyì tọmọ Ìgbò yẹn fi jó báìbù, ìgbà yẹn ni Ta ni Ọlọ́run ti jó Quran. Èmi gan sọ fún Ta ni Ọlọ́run pé kó má gbé fídíò yẹn síta. Mo sọ fún pé kó má gbé fídíò yẹn síta. Ó lóun ti try ẹ̀, ó ló ti jó, ó lóun fẹ́ fi educate àwọn èèyàn wípé alukuran lè jó, wípé tó ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni ò lè jó. So mo wá ní à má gbé kinní síta o. Ìgbà tí Tani Ọlọ́run máa gbé síta, kò sọ fún mi mọ́. So kí ni mo kàn déédéé rí lórí social media. Bó dẹ̀ ṣe gbé lọ́jọ́ yẹn náà, ó rí reaction, ó dẹ̀ tún sáré delete kinní yẹn.
But àwọn tó tán upload video yẹn, àwọn náà ń pariwo káàkiri. Quran tó jó, ó kàn fi hàn pé pépà máa ń jó, pé gbogbo eléyìí tá máa ń sọ pé àlùkùránù lè jó, pé nǹkan tó fi pack Quran ò kì í jẹ́ kí Quran jó, nǹkan tó fi pack Bible ni ò kì í jẹ́ kí Bible jó. Àwọn ìwé kan wà bẹ́ẹ̀, àwọn bíi Lambert, àwọn ìwé tá a lò ńgbà tá a wà ní school, àwọn Isaac Newton, gbogbo àwọn ìwé yẹn tó bá wà nílé, torí nǹkan tó fi ṣe, bọ́n ṣe pákéjì ìwé yẹn, tí iná bá ń jó nínú ilé kò lè jó. Nǹkan títa ni Ọlọ́run ṣàlàyé nìyẹn. Eléyìí tá a máa máa purọ́ fúnra wa pé agbára Ọlọ́run ló wà nínú àlùkùrán tí ò fi jẹ́ kó jó, nǹkan tó fi ṣe kùrán ni ò kì í jẹ́ kó jó. Nǹkan tó fi ṣe kò dẹ̀ ń ṣe àwa nìkan ṣoṣo ni a ní problem yìí. Àwọn kan ní Amẹ́ríkà, gbogbo ilé jó, gbogbo ilé wọn jó, Kírísítẹ́nì ni wọ́n, Bíbélì nìkan ṣoṣo ò jó. Wọ́n dẹ̀ ń dúpẹ́ pé à Bíbélì ò jó. Ní chọ́ọ̀chì tí mò ń lọ ní London, ohun dídí chọ́ọ̀chì jóná, àwa ń dúpẹ́ ipe God is great. Baba of blessed memory, wọ́n ní wá church lọ́jọ́ yẹn, wọ́n ní lọ́jọ́ Sunday nígbà tá a wá lọ sí, àwa ní a lọ sí church hall lọ́jọ́ Sunday, wọ́n ní God is great, wọ́n ní ìwé orin wa ò jó àti Bíbélì. Gbogbo ṣọ́ọ̀ṣì jó. Èló ni wọ́n ń tàwé orin? Gbogbo Bíbélì àti ìwé orin tí ò jó kò tó £200. Ṣọ́ọ̀ṣì tó jó, ẹ máa dúró owó tó máa lò láti fi renovate church, but wá jẹ́ pé Bíbélì tí ò jó òun ló wá ní mí. Wọ́n flag show ìgan, wọ́n flag show. Mo rí sign pé wọ́n flag ẹ̀. Ẹ bá mi show love and like. Wọ́n flag show yẹn gan, wọ́n fẹ́ kó lọ. So at the end of the day, nǹkan títa ni Ọlọ́run try láti educate wa lé lórí nìyẹn. Nígbà tí property bá jó, ta wá ń sọ pé ìwé ẹ̀sìn òjó, tínú wa ń dùn, sórí wa pé ìwé tó yẹ pé ayé ti advance level, ayé ta wà gan ṣe, à nídìí ìwé Quran mọ́, à nídìí Bible mọ́, ó ti wà lórí app. Ayé ìgbà kan kò sí Bible, so a ti wà ní ayé technology tó jẹ́ wípé o lè download Quran. Tí mo download sórí fóònù mi, èyí tí mo ní sílé gan mi ò ń kà, èyí tó wà lórí fóònù mi mo máa ń kà. Tí má fẹ́ sáré wo nǹkan sìn nínú Quran, èyí tó wà ní fóònù mi máa ń kà, mi ò ń kà sí èyí tó wà nílé. Bible náà orí fóònù mi ló wà. Nǹkan tí mo try lásán ni pé ayé ti advance débi pé ìwé yìí ti wà ní orí app, so ẹ need láti máa, so téèyàn bá download Quran sórí fóònù ẹ̀ sìn, tó wá mú fóònù yẹn tó fọ́ mọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ṣé ẹnìyẹn ṣó yẹ kán sọ pé kínní? Nǹkan tó ń try láti educate wa fún nìyẹn. Gbogbo àwọn mentality táwọn bàbá wa pass sí wa lórí ẹ̀sìn, pé ká bẹ̀rẹ̀ sí máa lo common sense. But ẹ get ọmọ yẹn wrong, ẹ get it wrong. Yeah, nǹkan tó ń try láti ṣe nìyẹn. Awakening ni. Ibi tán lọ́kọ̀ọ̀lọpọlọ wa sí religion kò jẹ́ ká ríra wa. Àwọn bàbá tiwa wọ́n ń ṣe oníṣọ̀nà, alágbẹ̀dẹ, àgbẹ̀, gbogbo ẹ̀. Lénìí àwa ọmọ di wòlíì àtàfáà. Ọ̀rúnmìlà bó ṣe jẹ́ babaláwo, ó níṣẹ́, ó ń ṣàgbẹ̀, ó ń ṣòwò. Ẹ lọ ka history. Ògún ó ń ṣọlọ́dẹ, ó jẹ́ jagunjagun, ó jẹ́ àgbẹ̀, ó tún ń ṣeṣẹ́ apẹja o. Ògún dẹ odò, torí Ògún náà ló ṣe ọkọ̀ ojú omi, òbí kìíní táwọn apẹja ń lò, Ògún ló ṣe fún wọn. Ìyẹn Ògún lákàyé. Òrìṣà ńlá náà oníṣẹ́ tiẹ̀. Òrìṣà ńlá ṣàgbẹ̀, òrìṣà ńlá ń ṣe sculpture, òrìṣà ńlá ló ṣe aṣọ, ìyàwó ẹ̀ ló ṣe aṣọ fún wa, aṣọ tá à ń wọ̀. Gbogbo wọn ló níṣẹ́. Ẹni tó jẹ́ pé business iṣẹ́ tiẹ̀ ní kó máa hun adé, gbogbo wọn ló ní iṣẹ́ tó ń ṣe. Aró tá à ń palẹ̀ ní Ìyá Ọ̀ṣun, òun ló ṣe aró. Ara achievement Ìyá Ọ̀ṣun, òun laró, òun ló invent aró. Ara àṣì. So gbogbo àwọn ancestors wa yìí, one way or the other ni wọ́n ṣe, they had job. So àwọn babaláwo wọ́n á tún níṣẹ́ tán bọ́ ń sin. Gbogbo wa ò fẹ́ ṣiṣẹ́ mọ́, àfi pé ká máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn.
Báwo ni ìwà ìbàjẹ́ ò ṣe ní pọ̀? Society gan kò sówó ń tà ń sìn. Mélòó ló rówó nínú àwọn tó ń ṣe wòlíì? Gbà tèmi kéré, ẹ bá sọ fún àwọn míì pọ̀ máa ṣàfà, àwọn aláwọn ò lè ṣàfà. Torí pé ìgbà yẹn àwọn Christian náà bá ṣe pásítọ̀, wọn lọ́lọ́wọ́ ò ní jẹ́ ṣé máa fẹ́ pásítọ̀ tó máa bọ̀ ń sin gbogbo èèyàn ló gbogbo everybody dájáde ń sìn, àáfàá ló fẹ́ lọ́dà. Mo kàn máa wọ àwọn kéékèèké lórí social, wọn á ní ṣe yìí kì ṣe yìí kì ṣe yìí kì máa ní kí irú ayé wo leléyìí. So àwọn baba ńlá wa fi iṣẹ́ ọwọ́ fún wa, àwa kúrò nídìí iṣẹ́ ọwọ́ yẹn, ala ń ṣe àáfàá. Àwọn Lárúbáwá tó gbẹ́sìn wá fún wa gan, wọn ò gba àáfàá rù, wọ́n ń ṣiṣẹ́, àwa ò ṣiṣẹ́. Àlọ́ ń pray fún miracle, àwa sọ pé ayé ń ṣe wá. Ta ló ń ṣe wá? Àwa là ń ṣe ra wa. Agbára tó yára tó yá ayé mi lẹ́nu lórúkọ àlà àmà àkóságbára kankan tó ń yọ yín lẹ́nu ju pé misplace of priority. Oko gbogbo oko táwọn bàbá wa ṣe sílẹ̀, wọ́n ti sọbẹ̀ di church, wọ́n ti sọbẹ̀ dorí òkè àdúrà. Nǹkan títa ni Ọlọ́run ń try láti educate wa nìyẹn, ipe ká lajú, ká kúrò kójú wa là. Kò gbógun tẹ̀sìn yín, kò gbógun tẹ̀sìn yín. Ó dẹ̀ sọ pé ẹ má bú bàbá mi, ànábì mọ́mọ́ náà sọ ẹ má bú tiwọn ká má bàa bú tiyín. Period. Bishop Oyedepo, àtijọ́ tí mo ti ń wo program bàbá yẹn, tí mo lọ Winners rí, bó ṣe ń pèrò ọ̀sọ́kọ̀ rí, bàbá Oyèdépò kì í ta sí ṣẹ̀ṣẹ̀, kì í bú ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń wò mí bí, mi ò ríbi tó Oyèdépò ti bú ṣẹ̀ṣẹ̀ rí. Adébóyè náà kì í bú ṣẹ̀ṣẹ̀, bó ṣe ń pèrò ẹ̀sọ́kọ̀. So àwọn kan wà bẹ́ẹ̀ yẹn, wọn ò dúró lórí ọwọ́ wọn. So ẹni tó dúró lórí ọwọ́ ẹ̀, kí ló fẹ́ kàn jí kó máa bú? Ẹ̀rí pé àwọn Christian ló máa ń bá Adébóyè, àtàwọn àwọn Christian ló máa ń bú, àtàwọn Christian ló ń bú Adébóyè, àwọn ló ń bú Oyèdépò. Wọn ò ń ta sí ìṣẹ̀ṣe, wọ́n á preach nǹkan wọn, wọn ò dẹ̀ ta sí ìṣẹ̀ṣe. Pèrò sọ́kọ̀ wọn ni, wọn ò ta sí ìṣẹ̀ṣe. So kí ló dé sẹ́yìn náà ò lè máa ṣe bẹ́ẹ̀? Tó sì jẹ́ pé tẹ́ ẹ̀ bá ta sí ìṣẹ̀ṣe, tẹ́ ẹ̀ bá bú ìṣẹ̀ṣe, ẹ ẹ̀ lè ṣe, ẹ ẹ̀ dẹ̀ lè live without ìṣẹ̀ṣe. Iyán ìṣẹ̀ṣe ẹ jẹ́, ọbẹ̀ ìṣẹ̀ṣe ẹ jẹ́, ẹ̀bà tí ìṣẹ̀ṣe invent, ewédú, ọ̀rúnlá, ìyá Ọ̀ṣun sí wọn lẹ́fọ̀ọ́ yánrin ló ń jẹ jù, ẹlòmíì lè jẹ ẹ̀fọ́ yánrin ló máa jẹ. So gbogbo gbẹ̀gìrì, gbogbo nǹkan tó ní ìṣẹ̀ṣe invent òun lẹ́ ń jẹ. Ẹ̀yin gan ò invent kankan tuntun. Ẹ̀ tún fẹ́ èdè ìṣẹ̀ṣe náà lẹ́ tún fi ń praise Aláwù. Ẹ̀ wá sọ pé ìṣẹ̀ṣe ò dáa. Ẹ̀ ń jẹ balógun àdínì, ẹ̀ balógun àdínì. Ẹ jọ̀ọ́, ṣé balógun wọ́n ń jẹ balógun ní Mẹ́kà? Oyè ìṣẹ̀ṣe gan ẹ ti gbé wọ mọ́ṣáláṣí. So ńgbà tẹ́ ti scam gbogbo nǹkan tó wà ní ìṣẹ̀ṣe tán, ẹ wá ní ìṣẹ̀ṣe máa parẹ́. Báwo ni ìṣẹ̀ṣe fẹ́ parẹ́ nígbà ẹ̀yin gan kífá lójoojúmọ́? Ẹ máa kífá nìṣó. Ifá ò lè parun as long as a bá ṣe ń kífá. Ifá ò lè. Ẹ bá ní ìtàn ifá kan sọnù, ọgbọ́n ọ̀rọ̀ tá ń sọ inú ifá ló ti jáde, òwe tá ń pa inú ifá ló ti jáde. So kò sí ọ̀rọ̀ ifá kankan tó sọnù, kò sí ọ̀rọ̀ ifá kankan tó sọnù. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ń kífá, ẹ̀ ń kífá. Gbàtà wà tẹ́lẹ̀ wà tí òye wa tẹ́lẹ̀ làwọn àwọn kẹ́ ń kífá, ẹ̀ ń sùn jálá, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe ní mọ́ṣáláṣí. Ẹ ní rí nǹkan tó dáa sọ nípa ancestors yín, àfi kẹ́ ẹ máa bà wọ́n lórúkọ jẹ́. Ṣé nǹkan tó yẹ kẹ́ tún pàṣẹ fọjọ́ iwájú àwọn tó bá ìran tó tún bọ̀ náà, kí ìran tó ń bọ̀ náà kó rí wọn má pè é? Ṣe ìyá. So that's why I hang show mi. My show is hanged. Mo máa stop show yìí, wọ́n ti ń flag show yìí, wọ́n hang ẹ̀ jọ. Mo máa stop ẹ̀, wọ́n flag ẹ̀. Mi ò fẹ́ kí n máa sọ̀rọ̀ kó máa rí kàtàkàtà. Mo máa put it to an end. Ẹ ṣé everybody, ó dàbọ̀.